What? 300,000?
Wọ́n yẹ sọ nìyẹn o. Ìfà tó ń ló pè mí, ó ní pé kí n tó máa bọ̀ lọ sí pé kí n kọ́kọ́ wá sọ́dọ̀ yín náà, pé bí a n ṣáà lè gbà owó yẹn ṣá.
Ah, mi ò lówó yẹn sìn. Ah, mi ò lówó tó pọ̀ tó 300,000 lọ́wọ́ sìn yìí o. ₦300,000. Àkóso owó ọmọdé owó náà. Kò tẹ́ ṣe ìsìnkú pé mo ṣẹ̀ṣẹ̀ ra gbogbo àwọn nǹkan tí mo ní ìsílẹ̀, àwọn the things I need, mo ṣẹ̀ṣẹ̀ ra àwọn major things.
Ẹ dúró náà, dúró náà, dúró náà, dúró náà. Ẹ ra nǹkan sílé. Ah, ìkànnì ẹ o, ìkànnì ẹ. Ṣé times mummy sick lẹ kó máa ra nǹkan sílé? Ẹ wá lè ra nǹkan, mo ra kíní kan sílé, ọtún múra òun jáde. Ìkànnì yìí o.
Ó fọ́ ní ìṣòwò òkè ṣá. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ́ èmi ló ń wo ojú mi. Ìsín ló mọ̀ pé mummy mi sick, àbí? Ìsín ló mọ̀ ní ìyá ti tèmi. Ṣé bí wọ́n lọmọ tó da, ìwọ lolú ọmọ? Àwọn ọmọ ìpọ́wọ́ ló da jù ni. Èmi lọmọ burúkú náà. Èmi lọmọ òṣì. Èmi laṣẹ́wó. Nínú iṣẹ́ tí mò ń ṣe náà, òun lè fẹ́ kí n máa ná sórí ìyá yín sìn. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ò lówó lọ́wọ́ o. Èmi ò lówó lọ́wọ́ o. Ìkẹ́ Olúwa, Ìkẹ́ Olúwa, be a man for once. Act like a man. Be there for your mother. Okay? Báwa báwa bá sábà sọ fún mi, ṣe máa náwó mi fún mi. Mo jáde ní sìkò kúrò lé mi. Good day.
Showing now on Yoruba
Wood.